Àwọn Fúlàní pa Isaac nípakúpa, wọ́n tún jí ọmọ rẹ̀ gbé lọ. Àwọn olùgbé ìlú Ìjàgbá níjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀ ti ké gbàjarè síjọba ìpínlẹ̀ Ondo àtàwọn ẹ̀ṣọ́ aláàbò lórí báwọn Fúlàní aṣẹ̀rùbàlù ṣe ń fìgbà gbogbo dá ẹ̀mí àwọn èèyàn légbodò lágbègbè náà. Baálẹ̀ ìlú ọ̀hún, Olóyè Gíga Sunday Ogo, tó gba ẹnu àwọn ará agbègbè ọ̀hún sọ̀rọ̀, ṣàlàyé fáwọn oníròyìn nílùú Àkúrẹ́ lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù kẹfà tá a wà yìí pé àsìkò ti tó fún ìjọba láti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ààbò ẹ̀mí àti dúkìá àwọn èèyàn, pàápàá níhà gúúsù ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀ nílùú Ìjàgbá. Olóyè Ogo ní láti bí ọdún 2 sẹ́yìn ní nǹkan ò ti rọgbọ mọ́, tí kò sì sí àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ fáwọn èèyàn ìlú pẹ̀lú báwọn Fúlàní darandaran ṣe ń ṣòro bí agbọ́n nípa jíjí àwọn èèyàn gbé, pípa wọ́n nípakúpa, dídáná sunlé àti ilẹ̀ oko wọn. Ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2023 yìí ló ní àwọn Fúlàní ọ̀hún pa ọ̀kan lára àwọn, ìyẹn Ọ̀gbẹ́ni Ohìnrẹ̀mẹ́n Isaac Ode, nípakúpa, tí wọ́n sì tún jí ọmọ rẹ̀ Solomon Isaac Ode gbé lọ lọ́nà oko wọn. Ó ní ìgbà táwọn tó dá owó jọ tí àwọn sì lọ́ọ́ kó ẹgbẹ̀rún lọ́nà 400 náírà, ìyẹn ₦400,000, fún àwọn ajínigbé ọ̀hún ni wọ́n tó tú ọmọ rẹ̀ sílẹ̀. Lẹ́yìn èyí ló ní àwọn ṣẹ̀ṣẹ̀ rí òkú Òde fúnra rẹ̀ nínú igbó níbi táwọn ọ̀dájú apààyàn náà jù ú sí. Ó ní kò tí ì pẹ́ rárá tí àwọn agbébọn ọ̀hún sì pa ọ̀kan pàtàkì nínú àwọn èèyàn ìlú ọ̀hún, Ọ̀gbẹ́ni Bọ́lá Adélẹ́gbẹ́, kí ìṣẹ̀lẹ̀ míì tó tún wáyé lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù kẹfà yìí. Ó fi kún un pé àwọn èèyàn tó lé lógún ni àwọn Fúlàní ọ̀hún ti fi ìwà ọ̀dájú wọn rán sọ́run àpàpàǹdodo láàrin ọdún 2 sẹ́yìn. Ọ̀pọ̀ àwọn ìlú tó wà níjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀ ló ní wọ́n ti di ibùba àwọn oníṣẹ́ ibi ọ̀hún, léyìí tó ti da jìnnìjìnnì bo ọ̀pọ̀ àwọn èèyàn àgbègbè náà tí wọn kò sì lórí láyà láti lọ sóko tàbí lọ ṣiṣẹ́ ajé wọn mọ́. Olóyè yìí wá bẹ ìjọba àtàwọn ẹ̀ṣọ́ aláàbò láti fún àwọn sọ́jà láàyè kí wọ́n wá kọ́ ibùdó wọn sí agbègbè náà, nítorí ó yẹ kí àwọn ológun wà láàrin Ìjàgbá, Ìfọ̀n, Ìmòru, Ùtè àti Òkèlúṣẹ̀ láti fa àwọn èèyàn ìlú yìí lọ́kàn balẹ̀. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlami, ní àwọn ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí àti ìgbésẹ̀ lórí bí ọwọ́ yóò ṣe tẹ àwọn jàǹdùkú náà láìpẹ́. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.